Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. تعلم ففي تعليم كل فوائد.
تعلم ففي التعليم كل فوائد.
وفيه تنال العز من كل عابد.
وفيه تنال العز من كل عابد.
سيتبع علما بعدما كنت عالما.
سيتبع علما بعدما كنت عالما.
فلوس وأرزاق ونيل الأماجد.
فلوس وأرزاق ونيل الأماجد.
Èyí ni orin àfáàwà Yusufu Asakaki tí wọ́n ń ṣàlàyé fadlu ta'lim, ọlá tí ń bẹ fún kí a mọ̀ kọ́ mímọ̀, káwé yẹn ká mọ̀ sí kíni, ká mọ̀ kọ́ mímọ̀. Ń ta'allam fàfi ta'alimi kullu fawahidin. Wọ́n ní ta'allam, lọ kọ́ mọ̀, fàfi ta'alimi, ń bẹ́ ń bi kéèyàn ọmọ kọ́ ni, kullu fawahidin, gbogbo àǹfààní pátápátá ní bẹ́ ń bi kéèyàn ọmọ kọ́ yẹn. Eléyìí amúláta hadith wa Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ibi táwọn sọ pé khayrukum man ta'allama al-Qur'ana wa 'allamahu. Ẹ sọ pé khayrukum, ẹni tó lóore jù nínú yín, man ta'allama al-Qur'an, òun lálọ́ yìí, ẹni tó bá lọ kọ́ ìmọ̀ al-Qur'an. Anabi wa dákẹ́, ó wá ní wa 'allamahu, wa 'allamahu. Àmọ́ gbà tó kọ tẹ́, kò sé nímọ̀ ti ara ẹnìkan, òun náà tún wá lọ ń kọ́ yẹn. Ẹ sọ pé ta'allam, òun ta'allam, ta'allama yata'allamu, ta'allam, ta'allam, lọ kọ́ mímọ̀, fàfi ta'alimi, tó bá nímọ̀ ọ̀tẹ́, fàfi ta'alimi, ó rí níbi kí wọ́n ní ọmọ ọkọ yẹn, kullu fawaidin, gbogbo àǹfààní pátápátá ló wà ń bẹ̀. Bàtà nàbí ọ̀sán àná sọ pé khayrukum man ta'allama al-Qur'an, àwọn yàrá mọ́ sí tí wọ́n ní ẹni tí ọba sí kíni, ẹni tí máa ń kọ́ ẹ ní man ta'allama al-Qur'an, ẹni tó bá lọ wá ìmọ̀ al-Qur'an, wa 'allamahu, tí sì ń tán kọ́ àwọn yẹn al-Qur'an ń bẹ̀ tó ń sì jọ́ wa nínú qawaid usuliyya wípé alwasail laha ahkamul maqasid. Kí mo wí? Alwasail laha ahkamul maqasid. Ìtumọ̀ rẹ̀ ni pé ohun tá a bá fẹ́ ṣe, ohun tí ó gbé wa débẹ̀, ìdájọ́ kẹ̀kẹ́ lájọ gbé fún. Tó yẹ pé a fẹ́ matalan àlùalá nísìn, tá a bá fẹ́ ṣe àlùalá, tá a bá fẹ́ fi àlùalá kí ìran maktuba, as-salatul maktuba, tó yẹ pé ìwọ̀n yẹn la bá fẹ́ fi àlùalá ṣe, àlùalá ní ó di ọ̀ràn yẹn. Tó pé àlùalá láfi ṣe kíni ní wọ́n láfi tàwa sálà ìlà kíni, ila al-wajib. Ẹ sọ pé ta'allam, lọ wá mímọ̀, fàfi ta'alimi, ń bẹ́ ń bi kí ọmọ kọ́ yẹn mímọ̀, tó pàwọn yẹn ti ya ọ̀lẹ, wọn ò fẹ́ kọ́ yẹn mímọ̀ mọ́, wọ́n wá mímọ̀ tó pé iṣẹ́ yẹn ó ní ó sì kíni, ọgbàgbára. Tẹ́ ẹ bá ń ṣe nítorí owó, tó bá padà sí dáì kan padà wọ́pẹ́ ẹ̀ kò sówó mi kíní, á padà fi tọ́lọ́run sílẹ̀. Fàfi ta'alimi, ń bẹ́ ń bi ká mọ́ kọ́ mímọ̀, kullu fawaidin, gbogbo àǹfààní pátápátá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àkọ́kọ́ ń bẹ̀, wà fi tana lul izza min kulli abidin báńkà wà fi tana
العز من كل عابد.
Wà fíhì, níbi kọ́ ọmọ kọ́ ẹ ní mímọ̀, tànẹ́lù lè ìzà, ibẹ̀ lọ́kọ̀ ti rí yìn yìnyín tí à ń fún àwọn Sheikh Adam. Báwa ṣe kéré yà báwọn Sheikh Adam, ṣùgbọ́n báwọn tí Sheikh Adam kan kéwú. Àlè ẹ̀zù, ìyìn tó ọmọ rí ń bẹ̀ ní ọmọ lọ́gbére ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní ẹ̀sìn ti kà á nínú tẹ̀fútù yín pé yànẹ́lù kànẹ́f ọ̀hún máa dùn tàháyà wàyẹ̀ bí kọ́ sí kí òhù làkà ń zahabuta. Ó ní yànẹ́lù kànẹ́f ọ̀hún, àǹfààní mọ̀ yóò tẹ̀ ọ́ lọ́wọ́, máa dùn tàháyà, nígbà tó bá sì ń sẹ̀mí. Ẹni tí bá ń kọ́ mọ́ ń kéwú, tí ó bá ti ra àǹfààní rẹ̀, ẹ mọ́ ti fi sí ẹ̀yẹ. Ọjọ́ ọ̀la ń bọ̀, gbogbo ẹ̀yin tẹ́ǹsìn kẹ́mí ń ẹ padà mọ́tò lẹ́yìn rẹ̀ ni. Gbogbo àwọn àfáà tí wọ́n jọ lùgbà, táwọn Sheikh Kamali Dini Adabi àti gbogbo àwọn Sheikh Adam àtàwọn àbáwá alágbàjì, wọ́n pọ̀ láfa tó ń jọ lùgbà, ṣùgbọ́n ta ló kọ wọ́n sẹ́kù bí tí wọ́n ti sẹ́kù mọ́. Wà fi tanẹ́lù lè ẹ̀zà, níbi kéèyàn ọmọ ọkọ mọ́ ń kéwú, tanẹ́lù lè ẹ̀zà nìyẹn tí mọ́ rìn min kulli abidin, ṣùgbọ́n kèsì lọ́dọ̀ gbẹ̀yìn ló ti rìn yẹn o. Min kulli abidin, lọ́dọ̀ gbẹ̀yìn tó bá jẹ́ olùsílọ́run pátápátá, tó pẹ́ ẹni tó bá jẹ́ olùsílọ́run ní ó nífẹ̀ẹ́ kọ́mọkọ́ yẹn, nítorí pé gbogbo ìbádà tá à ń ṣeun ó wà láàárín pé Ọlọ́run gbà bọ́lọ́run nígbà. Ṣùgbọ́n ọjọ́ tó bá kọ́ mọ́ ọ̀sà ni ọjọ́ kan tó sá kọ́ mọ́ nítorí Ọlọ́run ọba. Ọjọ́ kan bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ah, lónìí ọ̀sà ṣe fún Ọlọ́run ọba. Ẹ wo lónìí báyẹn sọ̀rọ̀ ní àwọn àfáà tọ́kọ̀ àwa, wọ́n ti mọ̀ gbalada báyìí.
Pé ọmọ kẹtẹ kọ́ ń ṣe kí ni ń kọ́ yẹn kẹlẹ́ ọba àwọn gbalada ẹ̀. Níjọ́ tí ilẹ̀ ọba mọ̀ làwọn Sheikh Adam wọn ò ní gbalada pẹ̀lú àwọn ọmọ tí wọ́n ti kọ́ ń kéwú. Níjọ́ tí ilẹ̀ ọba mọ̀ làwọn Sheikh Kamaludin ilẹ̀ Adabi wọn ò ní gbalada tó pé àwọn ọmọ tí wọ́n kọ́ ń kéwú ẹnìkan sàkàkọ́ ànínà wọn lójúmọ́ kẹ. Ẹnì kí ó sì fi ìmọ̀ ní ó fi sàǹfààní àfi ń gbẹ̀yìn ọmọ kéwú lẹ́yìn ẹ̀jú pé kẹ́yìn lọ sí kíni ẹ mú tàlímù ẹ kọ́ mọ́ kéwú ẹjọ́ wà nínú tẹ́ fi sọ́kẹ́yìn pé táwọn ẹ bá dà fáwọ̀ á sì kìnnà akọ̀ mọ́ kéwú. Mi ń kó lè ábìdí lọ́dọ̀ ọgbẹ́ni tó bá jẹ́ olùsìn náà pátápátá tó pọ̀ yẹn tẹ́yẹ̀ mọ́ ń gbà sí lọ́hùn láàárẹ̀ ní tàlímù wà kéèyàn mọ́kọ́ yẹn kéwú. Bàbá wa sọ pé sáyẹ́ ti bá àwọn ìlmà bàdàmà kúńtà lìmá sáyẹ́
بعدما كنت عالما.
Folosun wa zakun wa nílò lè àmàjídì.
فلوس وأرزاق ونيل الأماجد.
Sàyẹ́ ti bá àwọn ìlmà kí wá sí pé ládàá nìkan lèèyàn tó àrí. Gẹ́gẹ́ bá Yusuf Sakaki ṣe sọ, wọ́n ní sàyẹ́ ti bá àwọn ìlmà yọ padà tẹ̀lé ìmọ̀ tẹ́ ẹ bá nímọ̀ tẹ́. Sàyẹ́ ti lẹ́yìn pé èèyàn kọ́ ti ní ìyìn. Àwọn ìbá sọ pé tẹ́ ẹ bá ń wá owó lọ, tẹ́ ẹ bá pàdé ìyìn lọ́yìn, ìyìn ní ọ̀nà kí wọ́n ṣe kí ni kéèyàn gbà pé ọ̀nà tí èèyàn ní padà ó, kí wọ́n padà èèyàn mọ̀ lọ nìyẹn gbà pé ibi tí ń lọ yìí ọ̀dà ń pé ọ̀nà ni. Sàyẹ́ ti bá àwọn ìlmà yọ padà tẹ̀lé ìmọ̀ ẹ bá dà máa kúńtà àlìmá lẹ́yìn ìgbà tó bá di onímọ̀ tẹ́. Fùlùsùn jámù fálísù nìyẹn. Ọ̀tọ̀ lè sọ pé sàtẹ́ ti bá àwọn ìlímánì, ṣùgbọ́n jáza lọ́dọ̀ àwọn àfà níjọ́ eléyìí ní fáìlì rẹ̀ pé sàtẹ́ ti bá ń fùlùsùn ìlímánì bó ṣe ẹ̀kọ́ wá gẹ́gẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn àfà wọ́n sọ pé níjọ́ tí a bá rí fásílà bẹ́ẹ̀nà fíìlì wàlífáìlì, níjọ́ tí a bá rí nǹkan tẹ́kùnlé ìgbà tá a gbé fíìlì wá, ohun tí wọ́n á jẹ́ fáìlì ọlọ́jẹ́ jámù gẹ́gẹ́ bá ti mọ̀ pé kúlù jámù mu'annas, gbogbo jámù pátá mu'annas. Àwa lọ rí àwọn arífásílà láàrin àrí nǹkan mi ká torí fáìlì yẹn. Ọjà sá anu zakirahu ká zakarahu, a lè sọ pé a lè pé ní muzakaru. Wàjà sá anu anisau, ó sì àṣìṣe kí ni a lè anisa fíìlì yẹn náà. Ń pé ọtọ́ lè ká pé sàtẹ́tí bá àwọn ilé máa yọ padà tẹ̀lé ìmọ̀ ẹ bá dà máa kúńtà àlè máa lẹ́yìn ìgbà tó bá ti nímọ̀ tán. Fòlósùn àkọ́kọ́ ó ní owó. Gbàtẹ́ àwọn Sheikh Adam tí wọ́n ṣe kí ni tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ tàlím, tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kọ́yìn owó òde. Ẹnìkan àwọn kẹ́kẹ́ sọ pé Sheikh Adam olówó, ọkọ̀ tí wọ́n gùn kan tó kún yẹn àfáàmì ológun rẹ̀ lásìkò ìgbà tí wọ́n bẹ ilé kéwú tí wọ́n kọ́ yẹn sí tálíkà ọkọ̀. Sàyẹ́ tí báwọn ìlímọ̀ yọ padà tẹ̀lé mímọ̀ bá dà máa kúńtà àlìmá lẹ́yìn ìgbà tí wọ́n náà bá ti wá ìmọ̀tọ́ dáfà tẹ́ fòlósùn dẹ̀dẹ̀ ni ó lówó. Ìbẹ̀rẹ̀ mímọ̀ àkọ́kọ́ kéwú a máa dàbí ogun, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àwa dàbí ìyá, tabakéwú náà tán àwa dàbí ọba. Kí tabakéwú náà tán, tabakéwú náà tán tá a ti wá ń kọ́ yẹn tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àyẹn nísìnyí wọ́n fẹ́ kọ́ yẹn mọ́. Wàláì àwọn afá tí wọ́n sì ń kọ́ ọmọ ń kéwú lérílẹ̀ ọ̀gá ni wọ́n. Àwọn afá ń bẹ láyé káàkiri nísìn, kọ́lọ́n bá ṣe fún gbogbo àwọn afá wa, gbogbo àwọn afá tí wọ́n kọ́ wa, kọ́lọ́n bá ṣe dáadáa fún wọn. Gbogbo àwọn afá wa, kọ́lọ́n bá ṣe dáadáa, kọ́lọ́n bá ṣe dáadáa fún wọn. Fùlùsùn èèyàn ní owó, owó ṣe kí ni owó dé. Tí abàtà tí ṣe Sheikh Adam tí ọba sojú wa, tí ṣe Kamalu tí ọba sojú wa, ẹja wo àfọ̀ọba mudiru dára kitabi wa sunna adamallahu hayatahu wa hafizahu wa wàá kọ́lọ́n bá sọ bàbá owó ń bẹ tààrà. Yẹ bàbá kan fáwọn àwọn pé àáfò olówó ni mí, àmọ́ ìyá wọn ni àwọn náà ṣe kí ni àwọn náà fèrí la wọ́n fèrí lábọ̀ ni. Fùlùsùn owó òde wa àrízákún gbogbo ohun tí ẹ fi ń sáyé ní òsì dé. Tẹ́ ẹ bá mú lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti tàálámà, tẹ́ ẹ ti tàálámà, tẹ́ ẹ wọ́n á ṣe tàálìm, èyí ó sì kí ni fùlùsùn owó òde wa àrízákún owó ní àwọn nǹkan tẹ́ ẹ fi ń gbáyé. Kúlù máyò ń ta fáwọn bìí gbogbo nǹkan táwọn yẹn bá ṣe láyé lẹ́yìn náà padà sí. Ó yà lè pẹ́ kó sì pẹ́ òun kò sí kẹ́kẹ́ tó pẹ́ ákíra gẹ́gẹ́ làfà mọ́lé àfẹ́ ilé ayé. Wà ní ìlú ilé àmàjídì gbogbo àwọn kò lálálálálálá, gbogbo ààyè tí aláìmọ̀kẹ́ bá lè lọ lẹ́ni tó bá nímọ̀ lè lọ, ṣùgbọ́n kò sí gbogbo ààyè tí onímọ̀ bá lè lọ aláìmọ̀kẹ́ lè lọ. Wà ní ìlú ilé àmàjídì àwọn kò lálálálálá wọ́n pa àmọ́ fi sí kíni, wọ́n pa àmọ́ fi lé yẹn káàkiri. Èèyàn ní dáàyè kan láyé kan tó àyè yẹn kan tó sẹ́yìn, onímọ̀ iwájú náà ló sì kíni tó gbó kò sí ààyè tí wọ́n ti nídìí mímọ̀. Wà ní ìlú ilé àmàjídì àti ìrí àwọn ipò lálàlálàlá nínú ayé. Ìmọ̀ kọ́yìn kò sí ẹni tí bá ń kọ́yìn láyé yìí ìrántí ò ní tán lérílẹ̀. Wàyẹ̀ bẹ́ẹ̀ kọ́ sí kíruhu làkà ń zahabe ìrántí mọ̀ pé alágbájá àfáà ni wọ́n ní àfáà kẹnu lé ní oṣù mọ̀ sí kíni ń zahabu tàǹgbà tó bá kú tán ìrántí ó sì mọ̀ sí kíni ìrántí ó sì mọ̀ ọbẹ̀. Àyàn tó fi ìrántí ni wọ́n tó fi hàn wọn pé níjọ́ tó mọ ẹgbẹ́ bá tó fẹ́ mọ̀ sẹ̀dá wọn sọ pé bàbá rẹ̀ ò sí ní báyọ̀ ohun tẹ́ ń sin lé ní lọ sí kíni lọ mójútó.
Ẹja sí kíni, ẹja mú àtàlí kàtàlẹ́ ìgbà tá a bá wá ìmọ̀ ìtẹ́, ẹja fi sọ́kẹ̀ pa àná sí kíni, àfẹ́ kọ́ yẹn, afẹ́ sí kíni. Ọlọ́run kó jogún àlùbáríkà fún wa, Ọlọ́run kó fi àlùbáríkà àwọn afáwà kó fi hàn wá, Ọlọ́run kó jẹ́ ká ní ojú báyìí lọ. Assalamu.